Ó mà ṣe o, tẹ̀gbọ́n-tàbúrò lọ́ọ́ wẹ̀ lódò lọ́jọ́ ọdún Kérésì ni wọ́n bá bómi lọ. Títí di àkókò tá à ń kóròyìn yìí jọ lọ́wọ́, inú ọ̀fọ̀ ńlá àti àìbalẹ̀ ọkàn làwọn òbí tẹ̀gbọ́n-tàbúrò kan tí wọ́n pàdánù àwọn ọmọ wọn sínú odò Ọ̀sà lọ́jọ́ ọdún Kérésì tó kọjá yìí wà. Àwọn ọmọ ìyá méjì tí wọ́n kú ọ̀hún ni olóògbé Fẹ́mi Adégbóyèga, ẹni ọdún 26, àti olóògbé Ìbùkún Adégbóyèga, ẹni ọdún 23. Aláròyé gbọ́ pé odò Ọ̀sà kan tó wà lágbègbè Ìbèṣè níjọba ìbílẹ̀ Àmúwò Ọ̀dọ̀fin nípìnlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún ti wáyé lọ́jọ́ 25 oṣù kejìlá ọdún 2023 yìí. Agbègbè Festac nílùú Èkó yìí kan náà làwọn olóògbé náà àtàwọn òbí wọn ń gbé kó tóó di pé wọ́n lọ lúwẹ̀ẹ́ lódò ọ̀hún ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́. Ọ̀gbẹ́ni Ṣeun tí í ṣe ọ̀kan lára àwọn ọ̀rẹ́ àwọn olóògbé ọ̀hún ṣàlàyé pé òjijì ní ìṣẹ̀lẹ̀ náà wáyé táwọn kò sì mọ ìgbésẹ̀ táwọn máa gbé lórí rẹ̀. Ṣeun ní àdánù ńlá gbáà ni ohun tó ṣẹlẹ̀ sí àwọn òbí olóògbé náà. Ìlú Festac nípínlẹ̀ Èkó yìí ni gbogbo wa jọ ń gbé. Àjọyọ̀ ọdún Kérésì la lọ ṣe lódò ọ̀hún. Kò sẹ́ni tó mọ ìdí táwọn tẹ̀gbọ́n-tàbúrò yìí ṣe bódò lọ, ṣùgbọ́n ohun tó dá mi lójú ni pé ọ̀fọ̀ ńlá gbáà ló ṣẹlẹ̀ sáwọn òbí wọn yìí. Kẹ̀sì máa wò ó, a pọ̀ lódò lọ́jọ́ náà, ṣe ni gbogbo wa ń lúwẹ̀ẹ́. Lójijì la ṣàkíyèsí pé odò tí ń gbé àwọn Fẹ́mi lọ. Gbogbo ipá tá a ní la sà lọ́jọ́ ọ̀hún, ṣùgbọ́n ẹ̀pà kò bóró mọ́, odò gbé àwọn méjèèjì lọ. Nígbà tá a kò lè rí wọn yọ jáde nínú odò Ọ̀sà la bá lọ ké sí àwọn òmùwẹ̀ ládùúgbò pé kí wọ́n wá ràn wá lọ́wọ́, ṣùgbọ́n ìgbìyànjú àwọn òmùwẹ̀ ọ̀hún kò sèso rere. Wọn kò rí wọn yọ nínú odò náà títí tílẹ̀ ọjọ́ náà fi ṣú. A sì ní ìgbàgbọ́ pé a máa tó rí òkú àwọn méjèèjì gbé jáde láìpẹ́ yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn sọ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé lágbègbè ọ̀hún àti pé àwọn ọlọ́pàá ti ké sáwọn òmùwẹ̀ agbègbè náà láti ṣàwárí òkú àwọn tẹ̀gbọ́n-tàbúrò yìí. Bákan náà ló ní gbogbo bọ́rọ̀ ìwádìí àwọn ṣe ń lọ pátá làwọn ń fi tó àwọn òbí àwọn olóògbé náà létí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.